Adúpẹ́ fún Ọlọ́run ọba. Òun náà ni ọba kan ṣoṣo tí ń bẹ, òun náà sì ni ó máa bẹ lọ láíláí. Àbẹ́ àrọ̀ kí ó ṣe ọ̀pọ̀lọpọ̀ ọlá àti ìgẹ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad àti gbogbo àwọn ará ilé rẹ̀ àti gbogbo mùsùlùmí títí di ọjọ́ ìgbéǹde alkiyama. Èyí tí a fi bára wa sọ̀rọ̀ ní òní, òun náà ni nípa àdúà. Àdúà àdúà pàtàkì fún mùsùlùmí. Ọlọ́run ọba fún ara rẹ̀ òun ló pa á láṣẹ pé ní kí a máa ṣe ọ̀pọ̀lọpọ̀ àdúà. Ọlọ́run ọba Yorùbá ṣe gbogbo Yorùbá pátápátá, àwọn tí wọ́n nífẹ̀ẹ́ àdúà ni wọ́n tún wá nífẹ̀ẹ́ àwọn àfáà nítorí kí wọ́n máa ṣàdúà. Torí náà ńkọ́ ẹja múra tó pọ̀ nípa àdúà yìí. Ìlànà àwọn àfáà sọ pé ní àdúà ó ní túmọ̀ ńláńláńlá méjì. Àkọ́kọ́ rẹ̀ òun náà ní pé ní àdúà òun fún ara rẹ̀ ẹ̀sìn ni, ètà ń pè ní ìbádà. Ẹni tí ń bá ń tọrọ lọ́dọ̀ Ọlọ́run, tí ń pe Ọlọ́run ọba, ń jẹ́sìn fún Ọlọ́run ọba ni, Ọlọ́run ó fún ládàá rẹ̀. Ẹ̀kejì ìní pé ní ìtọrọ ìrànlọ́wọ́ lọ́dọ̀ Ọlọ́run ọba tọ́lá rẹ̀ ga, pé ní ìwọ Ọlọ́run mọ́sà ìṣe báyìí fún mi, ìwọ Ọlọ́run fún mi ní báyìí, ìwọ Ọlọ́run mọ́sà ìṣe báyìí fún mi, àtàwọn aya mi, àtàwọn ọmọ mi, àtàwọn àti gbogbo mùsùlùmí. Eléyìí là ń pè ní àdúrà. Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga, inú rẹ̀ máa ń dùn, ìmọ̀ nífẹ̀ẹ́ ká pé o ní gbogbo ìgbà, lóru, lọ́sàn-án, láàárọ̀. Ilé ìfà tí ó yin àwọn tí ń pe Ọlọ́run ọba ní òru tó ń ṣàdúrà, wọ́n fi ibùsùn wọn lẹ́lẹ̀, wọ́n kírun, wọ́n wà máa ṣàdúrà. Ọlọ́run ní tatajafa junubuhum anil madaji, wọ́n ń sùn lóru, tí wọ́n bá ti sùn bí wọ́n dìde, wọ́n máa tọrọ, wọ́n máa bẹ lọ́wọ́ ọba. Ọlọ́run yìí hàn, Ọlọ́run ní àti ṣe pé àlùjánnà fún wọn, ní tí wọ́n máa dùn ọ́n nú ní tọ́lọ́run ṣe lóore láì mọ̀ èyí ló ń kà tí ń retí wọn torí àdúrà tí ń ṣe ni. Lẹ́yìn náà ọkọ̀ ọba pé ní ẹ pè mí, ẹ pè mí Ọlọ́run ọba, mo súnmọ́ yín pẹ́kípẹ́kí, ìjìnà sí yín. Tí wọ́n bá bí òjíṣẹ́ ńlá Muhammad nípa Ọlọ́run ọba, sọ fún pé ní mo wà ń tòsí, ìjìnà sí yàn, kí wọ́n máa pè mí, yín sì máa dá lóhùn. Tó náà kọ́ ẹja máa pe Ọlọ́run ọba, pàápàá jùlọ àwa nù nira, àwa nù ìṣòro, ẹ̀mí ti rún láì mẹ́yẹ. Torí náà kọ́ àsìkò tó yẹ ká máa bẹ Ọlọ́run ọba ní gbogbo ìgbà, pàápàá jùlọ lásìkò tá a wà yìí, lásìkò tá a wà yìí. Ẹ wá mọ̀já ṣe àdúrà ní iṣẹ́ àwọn àfáà nìkan rárá o, gbogbo wa pátápátá, àtọmẹ́kẹ́, àtàgbàlagbà, àtọkùnrin, àtobìnrin, àtolórí, àtàwa tí wọ́n ń darí wa, gbogbo wa pátápátá ká máa ṣàdúrà. Ọlọ́run ọba nífẹ̀ẹ́ àwọn tó máa ń ṣàdúrà. Lẹ́yìn ìgbà tí wọ́n bá ń ti ń tọrọ àforíjì, èyí tá a gbọ́ ní Jímọ̀ tó kọjá, ìtọ́túkù ní pé ní àdúrà tó pọ̀, àdúrà tó pọ̀. Ẹ wá ṣàkíyèsí kan inú tí Ọlọ́run ọba lòdì sí, ìní pé ní àwọn tí wọ́n máa ń ṣàdúrà tẹ́ ń jẹ àránù, tẹ́ ń jẹ tí ò tọ́, tí ò yẹ, ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́ tó wà ń kó sínú rẹ, tó ń fi wọṣọ sára rẹ, tó ń fi ń kọ́lé, tó ń fi ra nǹkan ọmọ rẹ. Eléyìí ó wà nínú tí máa ń fa ìdíwọ́ ìgbàdúrà. Àdísì Àbí Hurairah tó kún ìpè ní arákùnrin kan tó wà lórí ìrìn àjò, tó wá tẹ́wọ́ sókè, tí wọ́n ní ìwọ Ọlọ́run ọba mi, ìwọ Ọlọ́run ọba mi. Lẹ́yìn ìgbà tó jẹ́ pé ní n tí ń jẹ sínú àràámù ni, n tí ń wọ̀ sára àràámù ni, n tí wọ́n fi jẹ́ fún tí ń jẹ gan náà àràámù ni. Torí náà kọ́ ẹjá jìnà tefétefé sí tí ìṣẹ̀tọ́ wa. Tá a bá fẹ́ kádùá ọmọ àgbà bẹ́ẹ̀ náà tá a máa ń ṣàdúrà ká ṣe nítorí tọ́lọ́run ọba nìkan. Lẹ́yìn náà ká má kọjá àlànà àdúrà, ká má ṣe pé, ká má ní lágbájá kí tí ọmọ da, lágbájá kó mọ́ tà, lágbájá kó ya wèrè. Àwọn àdúrà yìí Ọlọ́run ò fẹ́. Innahu la yuhibbul mu'tadin, kò fẹ́wọn tí ń kọjá àlà nínú àdúrà àti tí ń ṣe àdúrà. Àmì Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga kó mọ́sà ṣe àlékún ìmọ̀ ẹnì kọ̀ọ̀kan wa. Lẹ́yìn náà ń bá àmì Ọlọ́run ọba kó mọ́sà ṣe Nàìjíríà ìlú wa yìí kó jẹ́ ìlú tí ó fararọ, ìlú tí dúkìá Àtàsìkí tí ó máa lọ ìlú tó pé nínú wọn máa dùn, kò ní sáà ń bẹ̀rù, kò ní sáà ń páyà, kò ní sáà ń pẹ̀lẹ́ ẹnìkan pa ẹnìkan, kí wọ́n máa dùn, ká máa rí jíjẹ, ká máa rí mímu nínú halal, nínú dùnú, ká sì máa ṣẹ̀sìn wa bọ́lọ̀ ń ṣe wí. Àbẹ̀ Ọlọ́run ọba kó mọ́sá ìṣẹ́bẹ̀ fún wa àti gbogbo ó lè mùsùlùmí yòókù náà. Àmín.